Èmi iṣẹ́ wa òkè, ẹ kújọ́ mẹ́ta, ṣàlàáfíà ni? Mo tún ti dé o. Èmi pàdé yín, Tóyìn Tòmátò, ọmọ wọn lókè àgbègbè Jẹ́jẹ̀bú Igbó. Ẹ̀yin ladies wa, ẹ̀yin obìnrin wa, ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Àwọn míì máa ní ẹ, àwọn ti lo cream, àwọn ti lo kinní kan, ẹ face àwọn rí bákan, skin àwọn rí bákan. Ṣé ẹ rí? Ẹ kì í sọ fún ẹ mẹ́ẹ̀ká tanra wa jẹ. Stress tó wà ń gbòòrò láyé ìsìn, ó lè jẹ́ kí èèyàn tètè dàgbà ju age ẹ̀ lọ. But mo kàn wá fẹ́ bẹ̀ yín ni, ẹ̀yin obìnrin wa, ẹ jẹ́ ká dín gbogbo iṣẹ́ wàhálà tá à ń ṣe, ẹ jẹ́ ká dín kù. Ṣé ti gbé iṣẹ́ kọ́ lówó o, ẹ máa wá time fúnra ara yín láti rest. And number two, ẹ má máa rìn nínú òòrùn mọ́, òòrùn máa ń ba skin jẹ́ ni. Tẹ bá dé fẹ́ rìn nínú òòrùn, ẹ máa lo umbrella, kẹ́ máa lo sunshade, kẹ́ máa fi cover face yín. Òòrùn ó máa ń ba skin jẹ́. Àwọn obìnrin míì wà tó jẹ́ pé tó bá ti wẹ̀ láàárọ̀ báyìí, tó bá ti fẹ́ sùn lálẹ́, wọn ò ní lè wẹ̀. Ẹ máa wẹ̀ lálẹ́. Ẹ máa wẹ̀ kọ̀ọ̀kan lálẹ́ àtọṣẹ. Alẹ́ yẹn gangan ni kíní yẹn máa ráyè ṣiṣẹ́. Àti cream, ẹ cream ara yín lálẹ́. Tá bá sí ní dry season, kò sí nǹkan tó bad tẹ́ bá cream ara yín. Ẹ ká máa wẹ̀ kọ̀ọ̀kan lálẹ́, ká máa cream ara wa lálẹ́. Àwọn nǹkan tó lè jẹ́ kí skin wa kó glitter nìyẹn. Ẹ má jẹ́ ká máa fomi gbóná wẹ̀. Omi gbóná ò dáa fún skin. Omi gbóná máa jẹ́ kí skin wa kó shrink. Skin wa kò kí ń jẹ́ kó smooth. Ṣé ti gbọ́, ẹ jọ̀ọ́? And àwọn kan tó máa ń ṣe àwọn mistake kan, wọ́n máa lo kànkàn tó hard. Ẹ má jẹ́ ká máa fi kànkàn tó hard wẹ̀. Ẹ mọ àwọn kànkàn tó soft, àwọn kànkàn táwọn baby máa ń lò, òun ló yẹ kí jẹ́ ká máa fi wẹ̀. Tá bá fi ń wẹ̀, ẹ rí pé skin wa máa máa glitter. And ẹ jẹ́ ká máa jẹ fruit. Mo máa ń sọ fún all the time. Ẹ fi fruit ṣe ọ̀rẹ́ kòríkòsùn yín. At least fruit ₦200 in a day, ó sì wà okay. Tẹ bá ń jẹ ẹ̀fọ́, ó yẹ ká máa sè ẹ̀fọ́ ní ẹ̀ẹ̀mejì láàárín ọ̀sẹ̀. Ewédú náà dẹ̀ da. Ilá tẹ̀lé ń wò yẹn náà, ilá ń ṣiṣẹ́ tó da lára. Ẹ jẹ́ ká máa jẹ àwọn nǹkan báyìí. Ẹ má jẹ́ kí carb kó pọ̀ jù nínú oúnjẹ wa. Ẹlòmíì á jẹ ẹ̀bà láàárọ̀, á jẹ rice lálẹ́, á jẹ sẹ̀mó lọ́sàn-án. Rárá. Ẹ jẹ́ ká máa jẹ fruit, ká máa jẹ ẹ̀fọ́, ká máa se ewédú, ká máa se ilá. Ọlọ́run ló dá gbogbo àwọn nǹkan báyìí fún ìwúlò àwọn ọmọ ẹ̀dá ni. Tá a bá ń ṣe àwọn nǹkan báyìí, skin wa máa máa glitter, face wa máa fresh, irun wa máa dán. And lastly, ẹ ká máa dóko. Mo máa ń sọ fún yín, tí ẹ bá ń dóko, iṣẹ́ kékeré kọ́ ni sperm ṣe lágọ̀ọ́ ara obìnrin. Irun yín máa dán, àwọ̀ yín máa jọ̀lọ̀. Ẹ̀yin daddy wa, ẹ máa tún kùnkùnkùn sábẹ́ àwọn obìnrin. Ẹ máa tún kó sóbò wọn gidi. Ẹ máa tún sperm sí wọn lára. Iṣẹ́ kékeré kọ́ ni sperm ṣe lára àwọn obìnrin. Ẹ̀yin obìnrin tó bá dẹ̀ ti ń tu sí yín lára, ẹ máa gbà dáadáa. Ṣé ti gbọ́? Tẹ bá ń ṣe gbogbo nǹkan báyìí, ẹ kọ́ ni pé skin wa ń fresh, face wa ń dán ni. Ẹ mi ní rí jì í lọ lórí program mi lénìí. Èmi pàdé yín, Tóyìn Tòmátò. Ìpàdé wa dọjọ́ mi ọjọ́ ire. Ó dàbọ̀.